Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹbí Abbas Ètèrè. Ọmọ ṣẹṣẹ pẹ̀lú lóde o. Àbúrò Akeem onítẹ̀mí jọ. Àbúrò Razak onítẹ̀mí o. Níbi ilé oníkòsẹ́ fowó rà. Abbas ọba lọlé. Ọmọ sọ́ni lóní tèmi. Ọmọ ṣẹṣẹ ọba lóde o. Onítẹ̀mí máa mẹ́wàá lábí wà nínú. Àgbèrè lọ́jọ́ alẹ́. Àwọn kàkọ́ onítẹ̀mí o. Àwọn kàkọ́ ọba lóde o. Ọlọ́lá lọ́lá ọba lóde o. Abbas sọ́ni ọba lóde. Abbas òkú ẹgbẹ́ tí ẹ lówùrọ̀. Ọmọ ṣàìṣàì. Àmì kíkà ọlọ́lá tí wọ́n rí bí.
Kábíyèsí bàbá.
Àwọn Abbas onítẹ̀mí. Àwọn àbẹ̀ tí mo rí bí. Àwọn ẹ̀mọ́ṣọ́lá ló kì í yẹ. Àwọn ọmọṣọ́lá ló ní tẹ̀mí jọ kéjì. Ọlọ́lá ọlọ́lá òun àrò. Àwọn ló ní kí n máa sọ pé kẹ́nikẹ́ni má lọ wò ó yẹ. Ọmọṣọ́lá. Àwọn kan fẹ́ mi ọkọ̀ fúkẹ́fúkẹ́. Àbúrò ṣáṣá máa gbọ́ máa gbọ́. Oyin lọ́wọ́ at 50, ó ti lọ tó bá. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn gidigidi. Mo dá ó tún gbàlejò lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run bá mi ṣe tí. Oyin lọ́mọ láì pẹ́ láì jìnnà. Ó ní Oyin lọ́mọ, ó sọ pé ẹ ó jẹ àjẹyó. Bàbá Kazeem Amẹ́ríkà ló sanwó lọ́wọ́. Ó ní
Ẹ tún di ìlọlẹ́.
Ó sanwó lórí lọ́wọ́.
Àjẹ àjẹyó. Ẹ tún di ìlọlẹ́.
Oyin lọ́mọ, ìwọ gbọ́ngàn ló ń sọ. Àbúrò ṣàṣàì, oyin lọ́mọ, ìwọ ló sọ. Gbogbo gbèsè kọ̀ kó kí ẹ kí ẹ. Àwọn ṣàṣàṣà máa wò lẹ̀. Ẹ jẹ́ kọ́ mọ̀, ìtàkì ọ̀nà pàtàkì bàbá sọ bẹ́ẹ̀. Àgbàsàtọ̀ bí wọ́n tàbá yàtọ̀ bí. Bóyá ní àbájọ táyì, àbájọ táyì, àbájọ táyì. Ọmọ olúwa àbásádọ̀ ọmọ bàbá ẹ̀. Àbájọ táyì. Sanwó-Olú ambassador, oyin lọ́mọ, ó kí ẹ kí ẹ dáadáa, ó yàtọ̀, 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 ó yàtọ̀ dọ́. Àbíkí bọ́lá padà bọ́lá ó tí mo rí rí, ṣáà máa ta kọ̀tọ̀ pọ̀ sí. Ọmọ ọlọ́lá mo wà lóde. Ìwọ ọmọ ló ń sọ ọ́. Àgbàsá, òkòkò. Ọlọ́run ayé ló ní tèmi o. Òkòkò mo kí ẹ kí ẹ. Ẹgbẹ́ ràṣà ọlọ́lá ọlọ́lá mo wà lóde. Ee, bóyá mo ní àjànàkú àjànàkú àjànàkú.
Shine, shine, dúpẹ́ tiẹ̀, dúpẹ́ cosmetics, ó yàtọ̀ wọlé, ọba wa, ẹ̀gbọ́n yín lọ́wọ́, ẹ̀gbọ́n yín lọ́wọ́, ṣáìṣáì, èèyàn fàṣà, èèyàn baby face, èèyàn kejì àtọ́yẹ̀gbẹ́, ọ̀pẹ ìdúgbò, pẹ̀tẹ́pẹ̀tẹ́, àwọn akérèlé, ṣáìṣáì ló ń sọ. Akérèlé ló sọ bẹ́ẹ̀, Jagaban. Tinubu ní Jagaban mọ̀wú. Wọ́n ní Tinubu òkè ti yá. Ẹgbẹ́ kìíní ẹ wá, èmi ló kàn. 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 Ọ̀rọ̀ rẹ ló ń sọ lọ. Ajá ìyábà kéré ló sọ bẹ́ẹ̀. Nítorí tí Jagaban mọ̀kú, ọlọ́láyé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.